Bíi mọ́tò 5 5 million, àbí mọ́tò 10 million, àbí mọ́tò 15 million. Ìwọ kó 15 million yẹn fún wọn, bóyá wọn ò ní mọ nǹkan míì táwọn máa fi ṣe ní life. Gbogbo àwọn tó fẹ́ ra mọ́tò fún yìí, kò sí ẹni tí ò ní mọ́tò nu gbogbo wọn, kò sí ẹni tí ò ní mọ́tò. Ẹni tó bá rí i pé kò ní mọ́tò nù wọn, òun ló lè ṣàyọjọ́ pé ok, ìwọ ò ní mọ́tò, ìwọ ò ní mọ́tò, ó yá, ìwọ gbà, ìwọ gbà, ìwọ gbà. Ẹ̀yin tẹ́ ti ní mọ́tò, ẹ̀yin gba iye báyìí, wàá fún wọn lówó wọn, oníkàlùkù máa gbowó. Tó bá fẹ́ ṣe empowerment àbó fẹ́ ṣe nǹkan, wo executive, àwọn drivers, àwọn executive tó máa ń jókòó, tó bá jókòó sí pé wò pé ok, nínú yín, ẹ̀yin owó tẹ́ wọn abẹ, ẹ̀yin union wo lẹ ṣe ń wa mọ́tò, tẹ́ máa ń wa mọ́tò, ẹ̀yin wo lẹ máa ń jókòó sí park, ẹ̀yin wo lẹ ń wà ní kínní, ẹ̀yin lẹ wo lẹ wa mọ́tò? Ok, wọ́n wa mọ́tò, dìde, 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 dìde. Ok, members of national union lẹ́yìn, iléeṣẹ́ yìí máa ra mọ́tò fún yín, ó máa ra mọ́tò fún wọn, ó máa ra mọ́tò, o lè ra mọ́tò fún wọn ní hire purchase gan pé ẹ gbà iye tara mọ́tò lélẹ̀, àní fowó púpọ̀ sí fún yín, a máa akọ máa fi owó di owó díẹ̀, bóyá ra mọ́tò yẹn bá bí 5 5 million kàwá ní òkè, a máa fi bí 500,000 sí fún yín, a fi ṣe benefit fún ẹ̀yin drivers, a fi ṣe benefit fún ẹ̀yin executive tẹwa nílé, ó yá, ẹ gba mọ́tò yìí. Yes, ó ń ṣe nǹkan nìyẹn. Kò ń ṣe àwọn tó ti ń gba ohun tó ti ń jẹun, máa fún wọn lówó oúnjẹ wọn, má ra mọ́tò fún wọn, mọ́tò kọ́. Ok, tó bá ra mọ́tò fáwọn yẹn, fáwọn state officer, àwọn branch ńkọ́? Àwọn tó ṣé àwọn branch ń bá yín pín owó state yín? Àwọn branch officer lẹ́mọ, àwọn branch àwọn gangan wọ́n supersede. Tó bá jẹ́ pé níbi tí election ti ń lọ, according to union constitution, tí 4 years bá pé, àwọn branch chairman náà máa ń dìbò láti fi yan another state chairman. Àwọn yẹn náà máa ń tọ́jú owó tó ní kọ́ máa dáńgbà kan tẹ fún chairman, tẹ ní chairman, secretary, treasurer. Ṣé gbogbo treasurer ti gbowó wọn pé? Ṣé gbogbo secretary ti gbowó yẹn, wọ́n ti gbowó wọn pé? Ṣé gbowó yẹn ti wà suspended? Kí la wá ń sọ? Ẹnìkan wá jáde, ẹbẹ̀ sí ní fẹ́ máa wí wótò wóró wótò wóró. Ṣé mo ṣì wá bí ṣé mo ṣì wá bí ṣé mo ṣì ń sọ̀rọ̀ àbí mo kàn ń sọ̀rọ̀ ohun tèmi ni? Hello, ó dàgbẹ́ tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ti kọ́. Ah, hello, ẹ̀gbọ́n, ẹ má bínú, ẹlòmíì kan tẹ̀ tí ń pè gan. Hello, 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 hello.
Mo fẹ́ dá sí program yẹn ni.
Ó yá, ẹ dá sí. Ó yá, ẹ dá sí. Ó yá.
Ah, hello sir.
Ẹ Ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́ mi yẹn.
Ẹ kálẹ́ o.
Ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́ mi.
Ok, ẹ mi kàn fẹ́ sọ̀rọ̀ mẹ́ta kan ni o. Lórí ọ̀rọ̀ Koko Zaria yìí àti Koko Zaria sọ fún wa yìí pé MC Olúọmọ, wọ́n sọ wá pé MC Olúọmọ ọ̀dàlẹ̀ ni. Ṣèbí ipò àwọn lọ bá Wàsíù Àyìndé ńlé, ipe Wàsíù Àyìndé ní kó má contest. Ṣèbí Wàsíù Àyìndé yìí ló sọ fún wa lórí stage pé kí lẹ̀ ń ṣe eléyìí ní ara yín fún ná.
Bẹ́ẹ̀ni.
A lè wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Tí wọn Koko Zaria yìí sọ fún Wàsíù Àyìndé kó máa kú síbẹ̀ ni.
Ẹ ṣeun, mi mọ̀ kẹ́ rántí o.
Ẹlẹ́ẹ̀kejì, ìwọ Ségò yìí, ẹjọ́ ṣèjọba yìí, ṣé ẹ ṣe pa ẹ́ lọ́mọ ni àbó tó yàwó wọ náà tí wọn náà bọ́ síta?
Ẹ ṣeun, ẹ ṣe o.
Sọ fún wa.
Ẹ ṣe o, ẹ ṣe o.
Ọmọ sọ pé ẹ̀jú mẹ́ta lọ, ìwọ Olú Ọmọ, ìwọ Ségò àti Kúdẹ̀lẹ́kẹ̀, mẹ́ta ta mọ̀ nìyẹn. Àlàyé ò dẹ̀ ṣeé ṣe, àlàyé ò ṣeé ṣe pé kókó kọjá níwájú ẹ, ìwọ ló ń gbowó. Òun ṣe níyì tí wọ́n ń ṣe ní tí wọ́n ń gbowó kọjá wájú treasurer ẹ. Tó fi mú finance ẹ tó gbé 72 million sá lọ tó lé.
Yes. Ah, kí ni mi ti yọ lójú o? Gáàsì mi ti.
Kò sí nǹkan tí ò bá ṣẹlẹ̀. Ìwọ Kókó, ìwọ Ségò yìí ò lẹ́tọ̀ọ́ àti máa yẹ káwọn àwọn rífra àtàwọn tábúrò tó wà lẹ́yìn ẹ̀kọ́ máa sọ̀rọ̀ sólú ọmọ. A good leadership kò lè wà lórí podium kó ní kó máa bú president òun bàbá lágbádá.
God bless you. God bless you, Baba.
Leadership.
God bless you, sir. God bless you.
Ṣèbó olú ọmọ la rí lórí podium yìí tó ní ọmọ sọ̀rọ̀ níjọ́ interview, ó tún sọ fún wa yìí pé ẹni tó jẹ́ state chairman tó ẹ̀ máa jì lẹ́nu tóun ní kọ́ lọ sún àyìn ni ẹ̀. Kò sọ̀rọ̀ against ẹ, kò bú ẹ. Why tó wá ṣe bíi pé ò wà educated? Why tó wá ṣe bíi pé ò mọ̀ nǹkan kan? Ká ní tó jẹ́ vice àbí kúndẹ̀lẹ́ ká ní ẹ̀ ṣe bí dìdìrìn. Ṣé Ìwọ náà tún wá gọ̀ ni. Wàá wá wà lórí podium, wàá máa sọ̀rọ̀ sí president ẹ̀. Kí ló tún fẹ́? Àwọn tó jìn lọ ti pè yín. Tó bá yẹ kó dẹ̀ tó yà ọ̀wọ́ náà ni kó bọ́ síta, kó sọ kó tó yà ọ̀ kára lé Gẹ̀ẹ́sì Nation káwá bẹ̀yìn.
Ó ṣe bẹ́ẹ̀ ni o.
Láti ẹ̀ lè bẹ́ mọ́ because ó ti bẹ́, ó ti ṣe kọjá yìí ẹ.
God bless you, bàbá mi. Ẹ ṣeun. God bless you, sir.
Ah, ah. Kí ló tún fẹ́?
God bless you, sir.
Gbogbo 36 states kí ẹ máa lọ sí Àbújá, òun bí ta ni wọ́n tó lè lọ. Tó tí tẹ́rìtì bá dáadáa lọ, tó lú ọmọ tó lẹ̀ ní kó bẹ́ẹ̀, tó tún lè pèsè bẹ́ẹ̀, tó bá ṣọ́ọ̀kì ẹ̀, wọ́n máa ń lú ọmọ ò dáa. Wọ́n ní ẹyẹ lónìí bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ pé wọ́n ó yẹra ni. Wọ́n dẹ̀ ní ìwọ tó ń bá mi jẹ, tó ń bá mi jẹ, ó máa padà bàjẹ́ fún wọn náà ni.
Bẹ́ẹ̀ ni, àṣẹ o.
Because ẹ ti jọ jẹ, ẹ ti jọ mu. Kò sẹ́ni tó mọ bí táyì méjì jọ jù sígbà tẹ́jọ́ ń wà.
Bẹ́ẹ̀ ni.
Ó wá dì sí lórí ọmọ, olú ọmọ yẹn ò mọ̀ ọ́ ṣe mọ́. Àwọn ilé ẹ̀kọ́ tí máa ń kọ́ ni pé àwọn lè jẹ́ kí ọmọ pé ẹ bẹ̀rù èèyàn.
Ẹ bẹ̀rù èèyàn.
Tó bá tẹ̀ tó lè lé ìta ò lè jà, òun lọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo àwọn tó.
Mo ń gbádùn yín. Ah, ẹ̀gbọ́n, ah, ẹ má kọ́ ti ẹ̀gbọ́n yẹn. Ah, o.
Ọlọ́fọ́ national office ní Abuja o, gbogbo yín wà ní state chairman, state office, ẹ̀dẹ̀ ń jubilate.
Ń jubilate, yes.
Everybody tẹ́ bá ti ń gbọ́ kókó, ẹ máa pariwo ọ̀dàlẹ̀, kókó ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀, kókó ọ̀dàlẹ̀, kókó ọ̀dàlẹ̀, kókó ọ̀dàlẹ̀. Ẹ ṣeun jàre, ẹ̀gbọ́n mi, ẹ ṣeun.
Kí ni Ó dùn mí gidi ni, ẹ̀yin ò ní nǹkan tí fẹ́ sọ jù yẹn lọ.
Ẹ ṣeun. God bless you, ẹ̀gbọ́n mi. Ẹ ṣeun, ẹ ṣeun. God bless you, God bless you. Ọ̀dà kẹlòmíì tún ń pè ń bẹ́ẹ̀. Ta ló tún ń pè ń bẹ́ẹ̀? Ah, ta ló tún ń pè ń bẹ́ẹ̀? Ok, ẹ̀gbọ́n tó pẹ́ ẹ tí parí ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan. Hello. Bàbá. Yeah.
Ìgbà tí mo ní pé mo ṣe ó dọ̀ máa.
Ẹ má bínú jàre, ẹ má bínú. Ẹ parí ọ̀rọ̀ yín, ẹ parí ọ̀rọ̀ yín.
My brother, ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan. Àwọn ọ̀rọ̀ sọ àwọn ọ̀rọ̀ kan, mo dẹ̀ fẹ́ kí wọ́n lẹ́yìn. Kí lọ̀rọ̀ náà ni pé Olúọmọ are very very careful gan ní election tó ń bọ̀ yìí. Kó wọ́n gbé padà sí nǹkan tó yẹ ní 2023. Àwọn olówó wà ní line up tí Olúọmọ wà ń gbà yẹn tí ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀. Kó lọ reflect back sórí ìsàmù. Ló ti yé. Tí election ilé tí ó bá ṣe dó sórí podium campaign, kó lọ social media campaign o, kó lọ radio jingles campaign o, kó lọ television campaign fàṣíwájú. Kó lọ mọ́ àlọ́mọ́ ọlọ́pàá ìpè òun campaign fàṣíwájú o, òun campaign fàṣíwájú o, ọmọ aṣíwájú lòun dọ̀la. Ọmọ aṣíwájú lòun dọ̀la. Ṣùgbọ́n ó máa campaign òkú gbé ní another method. Ẹ wá rí ọ̀rọ̀ èbè tó máa ń pè é ní tí American boy àbí kí ló ń pè é yẹn náà? Ṣáàgì àbí kí ló ń pè é, kí ló ń pè é?
Kókó ọ̀dàlẹ̀.
Àánú mi ṣe é gan-an, àánú mi ṣe gan-an. Tó máa ní ta ló tó wá ní ẹni tí ò yẹ kó dalẹ̀ yàn láyé, tí ò yẹ kó dalẹ̀ yàn láyé, tí ò yẹ kó dalẹ̀ ń sí láyé, Kókó ni. Kókó ni yẹ kó dalẹ̀ ń sí láyé. Níjọ́ ń dá MC máa ní kókó máa ti kọ́ òtẹ́ ńláńláńlá tó kọ́ yẹn. Tó máa value òtẹ́ yẹn ní current value lẹ́nìí, òtẹ́ yẹn máa tó wọ́n one point something billion. Àbí bẹ́ẹ̀ kọ́? Òtẹ́ àti wọ́n one point something billion. Ó wá ń bọ́ta, òun náà wá ń sọ̀rọ̀, òun náà wà lára wọn tó ń bẹ́ ń sí jẹ́. Ah, èèyàn lágbára o. Èèyàn ní agbára o. MC Olúọmọ ọládúró tí o ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè.
Àmín. Àmín, àmín. Ẹ ṣeun jàre, bọ́dà mi. Ẹ ṣeun gan, ẹ ṣeun. Tí a tún gbé call ẹlòmíì o.
Ìyàmú láyé lọ́run a bá dúró tí o.
Àmín o. Ẹ ṣeun o, ẹ ṣeun bàbá mi. Mi lè gbàjú kọ́ púpọ̀ lọ mọ́ o. Ta ló tún wà ń bẹ̀? Hello, hello, hello.
Hello, Mr. Legacy.
Ẹ kalẹ́. Ẹ bá wa ṣe ní snap snap.
Ẹ
Tẹ́ bá wa dá sí, sáré bá wa dá sí ní 2 minutes.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes sir.
Ẹ báwo ni wàá ṣe ìjà àwọn Brayo ní parí náà ni?
Ah, Ọlọ́run á bá wa parí ẹ̀ o.
Èmi Ọlọ́run bá parí àwọn oníta níta fẹ́ sọjú pé kọ́lọ́n kó bá parí ẹ̀ náà lọ.
Legacy tó ra àkókò ní máa lọ báyìí.
Ah, bẹ́ẹ̀ ni o, ẹ ṣé o.
Ẹ̀yin náà ẹ bá wa dẹ̀ díẹ̀ díẹ̀, ẹ bá wa dẹ̀ díẹ̀ díẹ̀, Legacy.
Ah, tó.
Èèyàn wa, èèyàn lèèyàn máa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìjà ló dé lórí, ìjà ló dé lórí dòwe.
Bẹ́ẹ̀ ni. Bọ̀tẹ́ bá rí wa, ẹ rí wa ní pé àwọn iṣẹ́ tó ń jà gangan, àwọn gangan ló ń jà o.
Ìjà ló dé lórí dòwe. Ọlọ́run bá yanjú gbogbo ìṣà àwọn tá a fẹ́ sọ nìyẹn.
Àmì ò, ẹ ṣé o. Èèyàn wa náà ní Sego, àwa náà ń ṣe èèyàn, àwa ń ṣọ̀tá ẹ̀. Hello. Ẹ kálẹ́ o.
Ẹ sà, ẹ yọ afẹ́ dá sétò ni.
Ó yẹ nìṣó ńlẹ̀.
Yà ṣe rí ọ̀rọ̀ yẹn, ó máa ń dùn mí bákan at times bá ń gbọ́ gbogbo ìwà táwọn people yìí wù sí Olúọmọ. Because gbogbo àwa ta lè sọ pé a nífẹ̀ẹ́ Olúọmọ, kì í ṣe pé a dédé nífẹ̀ẹ́ àwọn òṣèré inú àṣẹ anything o. But ìwà tí bàbá yẹn ń wù sí onílé tó ń wù sálejò ló jẹ́ kí everybody like ẹ̀. Now, nígbà tí gbogbo yín ń ṣèjọba, MC Kúdẹ̀tì àti Sego lọ́jọ́ ṣe gbogbo ìjọba yìí, everybody dẹ̀ mọ̀, ẹ jẹ, ẹ mú, gbogbo yín lẹ be happy. Now, nǹkan tó wá ń bí mi nínú, because there was a day tẹ́bi àti brother mi ń sọ̀rọ̀, mo ní kì í ṣe pé bóyá any other thing ló ń bí mi nínú lọ́rọ̀ àwọn people, bí kì í ṣe pé kò sí ẹ̀ṣẹ̀ tí ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ lè ṣẹ̀ tó lè wá máa drag níta gbangba.
God bless you. God bless you. God bless you. God bless you, Baba.
Ọ̀rẹ́ Ọ̀rẹ́ náà ń pè é. Ẹni tó bá tíyàn bá ti tí tẹ̀dá bá ti wà láyé yìí, tí ò bá ti níbẹ̀rù Ọlọ́run, wàláhì nǹkan kan ò lè jọ lójú.
God bless you.
Àwọn people wọn níbẹ̀rù Ọlọ́run, ẹni bí ni wọ́n.
Ọlọ́run, Ọlọ́run, honestly.
Now, èèyàn ìgbà tí o ní issue ní Lagos Island, ẹni yìí ló gbà ẹ̀ tọwọ́ tẹsẹ̀. Tíyàn bá ti ro gbogbo nǹkan láyè, kíyàn ro oore tíyàn ṣe fún yàn pé ah, ẹni yìí àjọ wà ní ìgbà ìpọ́njú nìyàn máa ń mọ ọ̀rẹ́. Kí ni ẹni yìí ṣe fún ẹ gangan gangan gangan? Kí lẹ́yìn Olúọmọ ṣe? Ok, fine. Nígbà tó yẹ kó declare, kó fà ẹ̀ sókè, ó fà á Kúdẹ̀lẹ́tì sókè pé kó máa act lọ́wọ́ pending the time táwọn máa fi ṣe tán, tán dẹ̀ máa ṣe proper election, tán dẹ̀ máa appoint ẹ̀. Now, òun bínú nìyẹn, everybody ti rí i pé grievances, ok, ó bínú, fine. Now, ó ti wá fà ẹ̀ sókè, ó ti jẹ́ state chairman, ó ti wà ní seat ẹ, òun náà ti wà ní seat. Kò ṣe rí, kò sí nǹkan méjì tó ń bá àwọn people yẹn nú. Ìgbà tí mo máa ń listen, tí máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí Sego máa ń sọ lórí podium, ah, máa ń wò pé báyìí tí ìrànṣẹ́ wọn máa ń sọ lórọ̀ yìí jáde. Mo wo dọ́kan náà sọ pé ah, mo ṣọ́, mo ṣọ́, mo ṣọ́, mo ṣọ́, mo ṣọ́, mo ti mo gbáǹkò.
Ah, ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn, ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn.
Wàláì lẹ́sìn ọjọ́ yẹn, mo ti wò pé ah, ṣé èèyàn làwọn people yìí ṣá?
Á dáa fún yín. Mo ń wá fídíò yẹn, mi mọ bí tí mo ju fídíò yẹn sí mọ́. Mi ń wá fídíò yẹn padà.
Jẹ l'under mi, wàá kọ́kọ́ wá ṣe, ìwọ náà máa ṣe l'under.
O máa ṣe ọmọṣẹ́ l'under mi.
Kó tó lè jẹ, wàá ṣe. How that possible? Kí ló dé táwọn people yìí ẹni bí báyìí lọ? Kí wọn máa ro ibi kan ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́, as in, máa wò pé sáwọn people yìí, ṣé wọn ò níyàwó ńlé ni? Wọn ò ní àwọn ìyàwó gidi ńlé, wọn ò lè máa pe àwọn ọkọ wọn sákèsí pé ah, irọ́, ọ̀rẹ́ ni yín, ẹ má ṣe báyìí. Now, back to Koko Zaria. Koko Zaria yẹn ń sọ̀rọ̀, ó sọ jábàjábà, ó sọ gbogbo ẹ̀ náà tamatama. Mo kàn wò báyìí pé as in, ó máa ń bí mi inú bíi pé ṣé èèyàn làwọn people yìí ṣá? Adé woman being ó kọ́ ilé. Mo mọ gbogbo fídíò yìí là máa ń rí náà. Ẹ gbogbo ìgbà tí ẹ ti jẹ nǹkan tó jẹ́ pé agbo eléré MC ló jẹ́ kí gbogbo yín di ẹni tí gbogbo yín bá ń dì lẹ́nu. American boy, American boy tó ń pè é, ìwọ ọlá Ọlọ́run, ọlá MC ni. Ìgbà tó máa ra tí gbogbo yín ra mọ́tò, exotic cars, tẹ́ ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ ẹ̀ lówó, tẹ́ ẹ̀ kọ́lé, tẹ́ ẹ̀ ń kọ́ hotel, under ẹni náà ni gbogbo yín ti gbé nǹkan rìn ṣe nílé ayé yín. Ó wá dì sí i, ìwọ náà wá ń sọ̀rọ̀ nǹkan tó bí àwọn ṣẹ́rí tó bá jẹ́ pé àwọn ẹlòmíì ló ń sọ̀rọ̀ tó ń sọ̀sọ̀kúsọ, ó lè má tiẹ̀ bí mi nú.
Ọlọ́run.
Why Koko Zaria? Why Sego? O ní òun jẹ nǹkan kan, o ní ṣé Koko Zaria ní òun ò jẹ anything ẹ o, salary lòún gbà o. Wọ́n fi ẹ́ jẹ deputy treasurer l'under Sego. Ta ló mú ẹ lọ sí State House? Kò ń ṣe Olúọmọ ló mú ẹ lọ.
God bless you. God bless you.
Òun gba branch chairman lóṣòdì, òun jẹ owó ń bẹ̀, òun gba owó ní state, ó dẹ̀ tún gba salary. Olórí burúkú ẹ̀ ń sọ pé ó jẹ kankan l'under MC.
Ó jẹun.
Àwọn wèrè kan dẹ̀ ń believe àwọn
Ẹ ṣé o. Wọ́n dẹ̀ ń believe ẹ.
Mo bàbá idiot kan náà tẹ́ ń sọ̀rọ̀ bó ṣe fídíò, mo wo fídíò ẹ̀ náà nírọ̀lẹ́ yìí. Mo kàn máa ń wò pé ah, Ọlọ́run máa kú sùúrù o. Wa tó bá fẹ́ sọ̀rọ̀ àwùsùn bíi lámìnà ṣọ ìtọ́nà ọ̀jù, ṣé mùsùlùmí làwọn people ìṣá?
Kò sùúrù.
Ṣé èèyàn làwọn people ìṣá? Oní MC bá gbẹ̀dẹ̀jà, ó bá lágbájá ọjà, ó bá tàmẹ̀dùjà. Ó ṣe sọ pé MC àti Sego bá èèyàn kan jà.
Why can't you include Sego into it? Ṣebí OMC àti Sego, ṣebí inú caucus kan náà lọ́jọ́ wa from day one. Kí ló dé tẹ̀ ẹ́ exempt Sego nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ MC? Wọ́n jọ jẹ, wọ́n jọ mu ni, wọ́n jọ ṣèjọba ni. Kí ló wá dé tí gbogbo ìlara ìpọ̀ tó báyìí? Nǹkan tó ń ṣe wọ́n, ẹ mọ̀ nǹkan tó ń ṣe wọ́n. Nǹkan tó ń ṣe wọ́n ni pé wọn ò fẹ́ kí Olú Ọmọ relevant mọ́. Ó ti ṣe, kò yẹ kẹ́ni náà ìtumọ̀ relevant mọ́. Wọ́n ti gbàgbé pé kádàrá Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ẹni tọ́lọ́run bá ti gbéga, kò sẹ́dá tó lè dá padà. Wọn ò gbà fọlọ́run látara máa yẹn ni. Kò ní problem tí gbogbo wọn ní tó ń sáré lọ sọ́tún, sáré lọ sósì.
Wọn ò gbà fún wọn.
The same thing, idiot ọmọ ẹ̀ńbẹ́sà tó náà ń sàká àbí kí náà porúkọ ẹ̀, ìyá tó máa jẹ yẹn. Ah, jà, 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 jà. Ṣé rí gbogbo àwọn people yẹn? Ah, ìyà tó máa jẹ wọn ló ń bọ̀ lọ́nà o.
Ó ń bọ̀ o.
Ẹ lọ wash out wọn.
Ìyá yẹn ń bọ̀. Ẹ ṣeun jàre.
But Olúọmọ ò ní jábọ̀ o. Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o. Àmín o, ẹ ṣeun.
Olúọmọ ò ní jábọ̀. Mo dẹ̀ máa mo dẹ̀ learn nǹkan lórí ọ̀dọ́ yín o.
Ẹ ṣeun.
Wàláhì lẹ́sìn. I learnt a lot from your program.
Thank you.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe.
Ẹ ṣeun jàre.
Ẹ dúró tán, ẹ wo pé tó wó, ẹ wo pé tó wó, ẹ wo pé kí n kọ. I'm very sure nígbà tọ́rọ̀ ìbẹ̀rẹ̀, wọ́n máa ti pè yín pé kẹ́ join wọn, kẹ́ join wọn nígbà tó bẹ̀rẹ̀ initially.
Of course, of course.
Ẹ máa dúró tán ni pé ẹ máa dúró tán ni pé no, ọ̀rẹ́ ọ̀rẹ́ gbọ́dọ̀ wà nípò ọ̀rẹ́, èèyàn gbọ́dọ̀ betray ọ̀rẹ́.
Of course. Of course.
Kí ni máa yìí ṣe gangan? Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dúró tì MC. MC ò ní jábọ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Àwọn òjẹ́ bẹ́ẹ̀ àṣẹ road, àṣẹ national board.
Ẹ ṣé. Ẹ ṣeun.
Ìwà ọlá dáadáa tí máa yẹn ń ṣe, Ọlọ́run á túbọ̀ gbé wọn lẹ́yìn o.
Ẹ ṣeun jàre.
Ọlọ́run á túbọ̀ dúró tì wọ́n.
Ẹ ṣeun.
Nǹkan kan ò ní ṣe wọ́n o.
Àmín o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Hello, hello, hello.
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 Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́.
Hello, ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o, à ń dá yín lóhùn.
Ẹ kú. Ẹ jọ abẹ́ dá sétò ni o.
Ó yá, ẹnì ṣó ńlẹ̀.
Ah, ẹ ṣé gan. Ṣé rí nǹkan tó mi rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé, ṣe rí ọ̀rọ̀ MC àti Olúọmọ, ọ̀rọ̀ MC àti Sego. Mo fẹ́ kí, torí pé ó jẹ́ pé inú ilé kan náà làwọn méjèèjì ti jọ ń gba agbára. Òun ni Sego fi wò ó pé agbára òun, pé kò sí kankan tó lọ ọmọ fẹ́ ṣe fóun. Bàbá ẹ̀ wo lọ wò ó bọ̀. Ṣé ó ti yé yín? Àwọn nǹkan tí ó tó nǹkan tí Sego mú wọn kó tiẹ̀ wá wo ìgbà tó níṣòro tí Olú Ọmọ gbé látòdìdí Èkó yìí tó gbé lọ sínú Ògùn State nígbà after Ìjẹ̀bú Òde tó lọ gbalé fún nínú gbóńbẹ̀. Pẹ́pẹ́ fóònù bọ́tí fóònù Olú Ọmọ rà pẹ̀lú SIM tó gbalé fún bẹ́ẹ̀, kò tiẹ̀ wo gbogbo yẹn mọ́ yẹn lára. Lẹ́yìn yẹn, ìgbà tí ìyá ẹ̀ bàbá ẹ̀ kú, Olú Ọmọ yìí ṣòkú lẹ́yìn ẹ̀ tí ò sẹ́nibọ̀dì ń bẹ̀. Olú Ọmọ yìí ó ṣe òkú ẹ, ó ṣe òkú, ó ṣe bí ọmọ, ó ṣe bí pé ó wà ń bẹ̀ ni, tó dẹ̀ gbé síbi tó dáa fún un láyé. Ẹ má sọ pé ìjọba àná, ìjọba ṣe bí gbogbo yín náà lẹ́jọ́ ṣèjọba àná yẹn. Ìwọ gangan ni treasurer tó ń gbowó lọ́wọ́ anybody wọn. Nígbà tí Olú Ọmọ wà lẹ́yìn àwọn èèyàn kan ní treasurer, Olú Ọmọ ò ríbi débi owó, kò rọ́nà débi owó. Ìwọ gangan ló tó gbogbo Èkó yìí, torí nǹkan tó fẹ́, nǹkan tó ti plan ilẹ̀ ló tó. Ìwọ ló tó Èkó. Tó bá sọ pé ta ló tó Èkó, ìwọ ló tó Èkó. Olúọmọ tó wà ó máa gba slot lọ́wọ́ ẹni pé jọ bá mi fi ọmọ yìí báyìí. Ẹ sọ pé ìjọba àná, ìjọba àná, ayé ìjọba àná tó ń sọ yìí, ó mọyélé tó ní ni onílé ní Chevron, onílé nínú Sùúrù Lérè. Lẹ́yìn yẹn, lẹ́yìn ilé tó nínú Sùúrù Lérè ní ìpọ̀rí bẹ́ẹ̀ náà wà tún nílé bẹ́ẹ̀ yẹn náà. Ìjọba àná yẹn náà mà ní ẹ̀rẹ̀ yọ ṣé ni.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́mbẹ̀.
Ṣé ti understand? Ṣé ní gbogbo àwọn ọmọ kéékèèké tó ń jáde tó ń sọ̀rọ̀, ṣé rí mọ̀sí wọn, wọn ò mọ ọmọ kan tó ń pè ní union. Nǹkan tó bá sọ sí wọn lẹ́nu ni mọ̀sí wọn ń gbọ́. Ah, wọ́n ti rò pé yes, ṣùgbọ́n ìwọ náà fẹ́ ní rank, ó yà lọ bú Olú Ọmọ. Tó bá ti bú Olú Ọmọ, màá fún ẹ kátìkà, màá fún ẹ iṣẹ́. Ṣé ti understand? Ẹ̀yin tó pe ẹ̀ ní Zaria, tó lòun Zaria, òun Zaria, ọmọ ọjọ́ wo gan lòun gan lóṣòdì ọ̀hún? Ta lòun lóṣòdì tó sọ pé òun lòun ń jà lóṣòdì? Ṣó lè dárúkọ ẹ lóṣòdì? Ṣó lè dárúkọ ẹ? Jọ́sọ̀ kan tó kọ́ wà lóṣòdì láyé ìgbà yẹn, ṣó lè dárúkọ ẹ? Tó ń sọ pé òun lòun òdò Òṣòdì, òun lòun jà fún anybody, òun lọmọ máa ń ṣe kinní kan. Ta ló òun tó sì nígbà tí bàbá ẹ̀ tó mọ bàbá tó bí lọ́mọ, ó kújọ́ kẹta tó fẹ́ ṣe bàbá ẹ̀ Mú lọlé pé bàbá ẹ̀ ti kú, ṣọmọlé ni ìwọ tó wá kọ́ṣẹ́ tọ́nà, iṣẹ́ tọ́nà ló wá kọ́ náà. Iṣẹ́ tọ́nà ló wá kọ́. Gbogbo kẹsẹ́ ní ọlọ́run ṣàṣàánú wa ni, Ọlọ́run má jẹ́ ká ṣoore fẹ́ni tó máa fi ibi ṣú wa ni.
Àmín, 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 àmín o.
Ẹ ti understand? Ọlọ́run má jẹ́ ká ṣoore fún ẹni tó máa fi ibi ṣú wa.
Àmín, àmín o.
Nǹkan tí wọ́n fún àgbáìsì ni kó lú ọmọ ṣe rí election tó ń bọ̀ yìí, tá à ń ṣe rally, à ń ṣe kíní kan yẹn, gbogbo àwọn tó bá wà pẹ̀lú olú ọmọ yẹn, kó be careful dáadáa, kó ṣọ́ dáadáa, kó wo wájú ẹ̀, kó wo ẹ̀yìn ẹ̀ dáadáa. Ilẹ̀ tó bá fẹ́ tẹ̀ kọ̀ọ̀kan bá wò dáadáa. Ọlọ́run ní kára burú o. Tó bá dé gbogbo aláburú tó bá dé gbé orí ara wọn náà máa fi gbé e.
Àmín o, àmín. Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Nítorí ẹni kò sẹ́ni tó nínú gbogbo Èkó, iná alágbára Èkó, kò sẹ́ni tó bá ẹ̀ kọjá. Ṣé ti Sìró ní ká sọ ni? Nígbà tí ọmọ Sìró tó ní issue, olú ọmọ yìí náà mà ló máa gbowó lẹ̀, kó máa ró kọ́tẹ́ ti ṣe fún látẹ̀. Kò máa ró. Ó pariwo ìjọba náà, ìjọba náà. Ìwọ Ségò, ńgbà tó ń jubilate nínú ọ́fíìsì ẹ, tí wọ́n náà bá wọn jubilate, tó ń sponsor owó lẹ́yìn, tó ń sponsor ẹnìkan lẹ́yìn pé kó lọ gbàjọba, tó bá gbàjọba yẹn, tí wọ́n fẹ́ dúró mi tó dúró sí yẹn ni. State tí wọ́n mílí pé wọ́n dúró sí yẹn, tí wọ́n fẹ́ dúró bẹ̀ lọ́la ni. Ọ̀ bí ẹ tó bá pé àgbàrú àjẹ lọ níjọ́ Monday yẹn, mo fi Ọlọ́run àgbàgbọ́ra ìjọ Tuesday, ìwọ́gùn ò ní dúró, wọn máa ti rí ẹ. Ọ̀ bí ẹ rẹ agbára wo ló ní, ta ló mọ̀? Olú ọmọ yìí ni gbogbo yín fi ń ní iṣẹ́ tó lú ọmọ kọ́ ẹ, ò dẹ̀ dúró ṣe freedom lọ́wọ́ ẹ. Iṣẹ́ tó lú ọmọ kọ́ ẹ, ìlànà tó lú ọmọ là fún ẹ, òun ló sì ń lò. Wọn bí ẹrẹ ò lè lọ wájú ẹ. Gbàgbé ibi tó ti ń gbàgbà, gbàgbé pé ní inú lẹ́kọ̀ọ́ rẹ̀ ti ń gbàgbára wọn bí mẹ́tàlá ẹ, ò lè lọ wájú ẹ. Mẹ́tàlá ẹ kò lè lọ wájú olú ọmọ. Ìgbàgbé mi ìfẹ́ mọ sẹ́ni tẹ́lẹ̀ gbàgbé kó mi ìfẹ́ mọ bọ́yẹ tó ọ̀nà kìtìkà kó wọn jù bẹ́ẹ̀ lọ níwájú olú ọmọ. Ẹ gbàgbé ẹ, Ọlọ́run ní fi kú pa wọn, ò lè lọ.
Wọn ò lè lọ o.
Kọ ẹ mọ̀ ibi tó ti ń gbẹgbẹ́ra ló fà á tó wò pé a tó bá jẹ́ pé àwọn míì, tó bá jẹ́ pé ìjọba míì ló wà lẹ́kọ̀ọ́ lọ́jọ́ tòní, àbá mi, nǹkan tí mo sọ yìí gan mọ̀ wọn bí wọn rí wọn lé nǹkan tó ń dánwò yìí, wọn lè dánwò. Ìmí á ti mi wọn.
Wàláì, wàláì.
Ṣé ti understand? Wọn tó ń ṣe wọ́n ni pé ah, ìwọ bọ̀bọ̀ yìí, ah, owó tí ó ti ń rèrìn jù, wọ́n sàfẹ́ mú wálẹ̀ báwọn miss wọ́n láti ẹ̀ gbọ́rúkọ ẹ̀ mọ́.
Àgbọ́yé.
Ó dẹ̀ mọ́ ṣe ẹ̀yin lẹ́yìn ò mọ́ ṣe, òun mọ́ ṣe dáadáa ni. Tí ò bá mọ́ ṣe, ẹ wò gbà tó ti ń rèrìn bọ̀ láti 1990, láti mo ti wá gé kéré pé 1999, mo gé kéré nìyẹn. Tí ò bá mọ̀ ṣe, á ti jábọ́.
Wàláì, bẹ́ẹ̀ ni.
Tí ò bá mọ̀ ṣe, bàbá mi, mo fi ọlọ́ọ̀bá búra, á ti jábọ́. Nítorí pé ó mọ̀ ọ́ ṣe náà ló sì ṣe é ṣe lọ. Agbẹ́dẹ́dà ọlọ́wàdà Aláàjì Sáwùlàdà lọ́jọ́ tèmi kọ́lọ́ fọ́ọ̀rùn kẹ́ wọn. Torí pé wọn ò mọ̀ ṣe ni náà. Ó mọ̀ ọ́ ṣe, kò dẹ̀ ṣe, kò dẹ̀ ṣáàtì pátì ẹ̀yọ̀ kan tó ń tẹ̀lé látọdún yóò tó sì tẹ̀lé. Kí wọ́n lọ́wọ́ sọ ẹ̀yin bá ṣe wà yìí, tó bá dọ̀là, tó bá mì gbẹ̀rẹ̀, ẹ máa la tọ́ síbòmíì ni.
Wàláì.
Gbogbo àwọn tó kó ṣe tó máa tó bá wọ́n ti ṣe kò kó mọ́ra lọ́jọ́ tèmi. Níbo náà wà tẹ́lẹ̀? Ẹ mọ tíìmù wọn ni. Nígbà ààrẹ ẹgbẹ́ kan ló wà. Ní àlejò àkọ́lé àkọlé náà wà. Tíìmù ta ni? Ẹ ṣe tí ò tíìmù ta ni? Àbíká ti sẹ́nu kádẹ́kẹ́ ká má tutù kùtù. Ìjà ìlara ẹsẹ̀ àti òun kan ni báwo ló ṣe é ṣe ìgbà tí Sego wà pẹ̀lú olú ọmọ pẹ̀lú Kúdẹ́rẹ́tì, ta ló lè lọ wájú wọn? Torí ti Sego, kí Kúnlé lè gbà fún Sego pé ọ̀gá òun ni Sego ni olú ọmọ ṣe fọwọ́ kun náà. Ṣé 13 kọ 13 Sego lè gbé Kúnlé tìmọ̀lé ni nínú Èkó yẹn? 13 Sego ṣó lè gbé Kúnlé tìmọ̀lé ni?